Ọmọ aláṣẹ tó mọ́jú ló sọ̀fànù, ẹni tó bá rí mi ohun ribiribi lórí e. Àbẹ̀kẹ́ kiri kánú, Àbẹ̀kẹ́ dàbò kí ó kọ tó wù ní là jẹ́ lẹ́yìn odi. Olúyẹmí ọmọ aláṣẹ Àlàbá tí ò níbejì, aláṣẹ wìbí ọba lẹ́bòmí. Ọyẹ ẹja lọ, ẹja rèlú Ẹ̀pẹ́, ẹja lọ kí wọn. Mo kí gbogbo ọmọ Ẹ̀pẹ́ tí ń bẹ lé àtàwọn tó wà lẹ́yìn odi. Ọya ẹgbẹ́gbá ẹgbàgbọ̀n ẹkó bàtàn ẹja lọ kí wọn. Ìlú Ẹ̀pẹ́ ò jìnnà níbi ká wá wọ mọ́tò débẹ̀. Ọmọ Ẹ̀pẹ́ alárọ̀, ọmọ ògún mọ́dẹ́dẹ́. Ẹ̀pẹ́ olúkú àbàjá. Ọmọ kúkúrú lọ́sàn-án, ọmọ gúngùn gbọ̀gbọ̀rọ̀ lóru. Ọmọ oníjà mọ́ jẹgi mọ́ jẹ́ èèyàn. Ọmọ onítàgán bùràmùrà. Ọmọ béèyàn mànà tó bá dọjọ́ òrò wá ní kánà ó mọ̀mọ̀ wá. Bánà bá wá orò ní ó gbà náà lọ. Ọmọ Ẹ̀pẹ́ alárọ̀ ògún mọ́dẹ́dẹ́. Ọmọ onígi mẹ́ta àbẹ̀. Ìkan ń sọwọ́, ìkan ń sọmọ, ìkan tó kù ní sàlárì bàbá sọ. Ìyẹn lé bàbá tó bí ẹ lọ́mọ. Ọmọ olóbì kan ọwọ́ tiriwọ́, ọmọ olóbì kan ọwọ́ tiriwọ̀. Èyí tó bá jẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò bá jẹ́ tẹni awọ̀ sínú gbẹ́ra kúkúrú àfi jẹ. Ọmọ akéńgbó, ọmọ akéńgbó kẹrù ó bára ọ̀nà. Ẹ̀pẹ́ òní Kùránì, ọmọ akéwù sòrò ké. Ọmọ akéwù gbẹrú, ọmọ àṣàdúrà gọrẹ. Mẹ̀pẹ́ ẹlẹ́ja tútù. Ọmọ apẹja fún wọn jẹ, ọmọ bẹ́ẹ̀ mo lè jẹja. Ọmọ mo lè gùn yẹn, mo lè gùn yẹn, mo lè gùn yẹn. Èèyàn tó bá délé bàbá tó bí yín lọ́mọ, ṣùkùṣùkù ẹja ni wọ́n ń fún wọn jẹ. Èèyàn tí ó bá yín délùú Ẹ̀pẹ́, egun ẹja ni wọ́n ń fún wọn jẹ. Máa ní fowó ṣe. Mo kí yín ọmọ ọ̀tajà fowó pamọ́. Ẹ̀yin ọmọ ẹlẹ́wù wọ̀nyí wọ̀nyí, ọmọ aláṣọ idẹ. Ẹ bá wọ dúdú ṣe lẹ tún máa ń wọ funfun. Mo kí yín kí yín ọmọ ajírọ́ba. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀pẹ́ pátápátá, ṣe ń bẹ́yìn lọ́mọ apẹja fẹ́ja jẹ. Ẹ̀yin lọ́mọ alágbàlá kan rétérété, ọmọ alágbàlá kan rètèrètè. Ẹrú ń fà á, ọmọ ń fà á, wọ́n ní ká má fà á mọ́ lé yín tọrọ ọmọ ọba kan ò gbọ́dọ̀ ṣe bí ẹrú ńlé bàbá tó bí yín lọ́mọ. Bẹ́ẹ̀ ọmọ ẹrú kan ò sì gbọ́dọ̀ ṣe bí ọba. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ arówó rẹ̀ rú mọ́ rówó rẹ̀ kọ́. Ẹrú ní sin ni ẹ̀kọ́ ò lè sìn yàn. Ẹgbọ́n náà, ta ló sọ pé kò sómi lẹ́pẹ̀ẹ́? Ta ló la bàtà bútú bàbá omi kómi? Ta ló la bàtà bútú bàbá odò kódò? Èèyàn tó bá bá yín délùú Ẹ̀pẹ́, ṣùkùṣùkù ẹja náà ń fún wọn jẹ. Ẹni tí ó bá yín délùú Ẹ̀pẹ́, egun ẹja náà ń fúnrú wọn jẹ lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ alágbàlá kan rẹ́kẹ́rẹ́kẹ́, ọmọ alágbàlá kan rẹ̀kẹ̀rẹ̀. Ọ̀tún rẹ̀ omi lẹ́ngbẹ́, òsì rẹ̀ omi lẹ́ngbẹ́. Ṣé ń bẹ́ja ni wọ́n ń jẹ nílé àwọn bàbá ẹ̀yin? Odò ni wọ́n ń wẹ̀ nílé àwọn bàbá ẹ̀yin. Mo kíyín kíyín ọmọ atẹja yẹn já. Ẹrú Ẹ̀pẹ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ wẹ̀mí, ìwọ̀fà Ẹ̀pẹ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ wẹ̀dò. Ọmọ bíbí Ẹ̀pẹ́ náà ni ó wẹ̀dò tí ó sì mú mi. Ẹ̀yin ọmọ Ẹ̀pẹ́ alára ògún mọ́dẹ́dẹ́. Èmi méje lògún nígboro Ẹ̀pẹ́. Ògún onírè àwọn ajaja. Ògún onírè àwọn ajàgbọ́n. Ògún kọ̀yà àwọn ajẹ̀gbín. Ògún alápatà níjẹ̀fún. Ògún gbẹ́dògbẹ́dò ńlé bàbá yín, ẹja ni wọ́n jẹ. Tèmbógún gbẹ́nàgbẹ́nà ó jẹ́gi ní jẹ. Ògún mọ́nàmọ́nà ìyẹn ní jèkúrú funfun. Ògún Ẹ̀pẹ́ mọ́lẹ́jà ní jẹ. Ẹ fi ń jọ́ méjì ló ń gbé ọmọ ìyàwó ńlógun. Ọmọ aláṣẹ ló ń kì í dédé lórí ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Bàbá yín tí ò ní bèjì ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.